Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ó ti ṣẹlẹ̀ o. Láwọ̀ yìí, àṣírí ńlá ló tú yìí. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ ti gbọ́? Arábìnrin tẹ́ ń wo àwòrán ẹ̀, ó wà lára àwọn tí wọ́n pa ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n pa ọkọ arábìnrin ní Òkè Ọdẹ ẹ̀ látàrí ìjàmbá tó ṣẹlẹ̀ bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń pa àwọn aráàlú bó ṣe wù wọ́n. Arábìnrin yìí ti tú àwọn àṣírí ńlá kọ̀ọ̀kan tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ní nígbà tí àwọn arábí tí wọ́n wọ ìlú, pé nǹkan tí wọ́n, àwọn tí wọ́n ń wá, tí wọ́n ń target, òun ni àwọn ọlọ́dẹ. Bẹ́ẹ̀ ni, àtàwọn vigilante ìlú. Wọ́n ti mọ̀ pé àwọn eléyìí, àwọn tí wọ́n lè gba àwọn èèyàn rèé, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú wọn. Ǹjẹ́ ẹ ti rí i pé kò ń ṣe ṣeréṣeré mọ́? Wọ́n ní pé àwọn alágbára ìlú ni wọ́n kọ́kọ́ gbórí wọlé sí, pé káwọn kọ́kọ́ yanjú wọn kán tó wá ṣẹ̀ṣẹ̀ wá fàbọ̀ sí àwọn ìyókù. Gẹ́gẹ́ bí obìnrin yìí ṣe sọ, ó ní pé in fact pé gbogbo wọn, wọ́n ti mọ̀ pé àwọn ọlọ́dẹ wọ́n máa ń ní oògùn, ẹ̀pọ́n máa ń ní oògùn lára. So ó nígbà tí wọ́n, ó ní Olúọdẹ ni wọ́n pẹ́ nìyí. Gẹ́gẹ́ bí obìnrin yìí ti ṣe sọ, ó ní Olúọdẹ òun ni wọ́n ń pè. In fact, ọkọ ẹ̀ gangan lolúọdẹ, ìyàwó Olúọdẹ rèé o, òun ló ń sọ gbogbo ọ̀rọ̀ yìí o. Ó nígbà tí wọ́n yìn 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 tán, rí i pé ìbọn ò wọlé, bí wọ́n ṣe yọ gbogbo àwọn oògùn tó wà lára ẹ̀ nìyẹn o. Wọ́n yọ tán báyìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáàbò. Gbogbo wọn tó ń pariwo pé ẹ lọ dira, àwọn ará bíi gbogbo ẹ lọ dira tá à ń pariwo, gbogbo ẹ̀ wọ́n ti gbọ́ o. Ó ti àwọn tí wọ́n sì wọ́n ti wá lọ ṣoògùn wípé oògùn pé ọta ò ní wọlé yẹn, ẹ tanra yín. Wọ́n ti gbáradì báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí fi hàn wípé kò sí ṣeréṣeré mọ́, àfi káyà kólúká pín ni, kólúkálùkù gbáradì, nítorí pé kò ń ṣe eré pamọ́. Gẹ́gẹ́ bí arábìnrin ti ṣe sọ, ó ní the attackers even stripped Olúọdẹ of his charms because bullet could not penetrate him. Ṣe ń gbọ́ṣẹ́? Now, Mrs. Gbemisola Mohammed, the widow of a slain hunter, has described the brutal kpaying of several residents during the Okeode bandit invasion, including a hunter known as Oluode Ologomo, who was slain shortly after his wife gave birth. Now, she said the attackers stripped him of his protective charms before kpaying him, as a bullet initially failed to pierce his body. Speaking in an interview with a Punch on the Saturday, October 4, 2025, Mohammed revealed that 22 people were kpied in the single assault, while many others were abducted. Now, gẹ́gẹ́ bí arábìnrin ti ṣe jẹ́ kí a mọ̀, ó ní pé nígbà tí wọ́n ya wọlé, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé o, ṣùgbọ́n àwọn èèyàn bíi 22 òun ni wọ́n pa lójú ẹsẹ̀. Nílùú tó lọ́ba tó níjòyè nìyẹn o. Àwọn èèyàn 22, that is 22, wọ́n pa lójú ẹsẹ̀, pé ká tó wí ká tó fọ̀, wọ́n ya wọ inú ìlú, wọ́n gbéra pé, ṣùgbọ́n àwọn lára àwọn tó ń pa ẹ̀ ní àwọn ọlọ́dẹ àti àwọn vigilante, àwọn yẹn lọ́wọ́ kọ́ mú balẹ̀, pé ńgbà tó wá dé ibi inú ọjà, wọ́n pa àwọn èèyàn sí ọ̀nà ọjà. Ṣe rí i pé àwọn arábí yóò ṣeré? A máa ń pariwo pé ẹnì kan ló mọ̀. Gbogbo àwọn tí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí, ó ṣúọ̀ wípé àwọn ẹbí wọn tí wọ́n bá ń gbọ́ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa pé ká fìmọ̀ ṣọ̀kan, ká gbọ́ orílẹ̀-èdè wọn ò ní máa ní pé láéláé pé náà láì mọ́ o. Nígbà tó lóyè Sunday Igboho ń pariwo, ṣẹ́ ẹ ríṣẹ́? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n wò pé ẹ wo àwọn ará bí yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ ta wà yìí, wọn ò nídìí àti sọ fún anybody mọ́ o. Eléyìí tí wọ́n ń wọlé tó jẹ́ pé gbogbo àwọn ọlọ́dẹ, àwọn tí àwọn alágbára ìlú tó mọ̀ pé àwọn lè ní wọ́n máa jà fún àwọn ọmọ ìlú, Tó fi jẹ́ pé àwọn ló ń mú balẹ̀. Ṣé ó máa rọgbọ báyìí? Ara nǹkan tá à ń sọ rèé o. Ṣé ó máa rọgbọ báyìí? Gbogbo ẹ̀yin tí ẹ jókòó sójú kan tẹ́ ń wò pé ẹ kò tí ì kàn yín, Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú kàn wá o. Lọ́wọ́ yìí, arábìnrin jáde, ó mà ṣe o. Ó ṣàlàyé, wọ́n pọkọ arábìnrin tẹ́ ń wò yìí. Ó ṣàlàyé pé in fact, ọjọ́ burúkú èṣù gbomi lọ́jọ́ yìí. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kí ni àwọn ìjọba ìlú yẹn, kí ni wọ́n ń try, kí ni wọ́n ń ṣe sí ọ̀rọ̀ yìí? Because a lè wá continue báyìí now. Kí ló ń ṣe sọ̀rọ̀ yìí? Àfi k'Elédùà máa gbà wá ní o. Àwa ti pariwo títí. Olóyè Sunday Igboho, káre. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pariwo pé ẹ wò, ẹ bá wa, tó bá tẹ̀ jẹ́ pé olóyè Sunday Igboho máa padà wọlé, pé àwọn ti ṣetán báyìí láti tẹ̀lé olóyè, because ìgbà tí gbogbo nǹkan tó lóye ń pariwo rèé o. Nísìnyí àwọn kan ti ń pariwo pé àwọn arábí yìí, wọ́n rí tí olóyè rò ń gbogbo gbà yẹn, pé wọ́n ò gba olóyè Sunday Igboho gbọ́. Ṣùgbọ́n lọ́wọ́ yìí wá ń kọ́ o. Lọ́wọ́ yìí ńkọ́, báwo dẹ̀ ni how market, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń sọ. Lọ́wọ́ yìí, àní kí olúkálùkù wa ká gbáradì ní o. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Èèyàn kan tiẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé ní gbogbo ìlú yẹn o, wọ́n ní àwọn wọ́n ti rí pé gbogbo àwọn vigilante táwọn ti pa tán, táwọn ti padà nù báyìí, pé ó kù àwọn ọkùnrin ni wọ́n wá ń target báyìí. Kí ló tó fi jẹ́ wípé àwọn tí wọ́n mọ̀ pé wọ́n lè gba àwọn èèyàn ni wọ́n fẹ́ kọ́kọ́ máa target? Meanwhile, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn nǹkan táwọn arábí ń ṣe eléyìí ti ju ọ̀rọ̀ pé ransom o. Àwọn eléyìí ò wá pé wọ́n wá torí owó. Wọ́n wá láti lé gbogbo àwọn èèyàn kúrò nílùú, so that wọ́n á lè gba gbogbo ìlú yẹn kan. Nǹkan tí wọ́n táwa mọ̀ pé wọ́n ń jà fún rèé. Ìdí rèé tó fi jẹ́ pé kí everybody now kẹ́ gbáradì, nítorí pé kò ń ṣe ṣeré ṣeré mọ́. Bàbá Awólọ́wọ̀ ti sọ ńgbà yẹn náà, olóògbé, wọ́n ní pé àsìkò máa tó, ẹ̀yin lẹ máa gbára yín, kò sí anybody tó máa ṣẹ̀ṣẹ̀ wá máa bẹ̀ yín. Gbogbo time tó ń bẹ àwọn ọmọ Yorùbá pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tètè jí o, ẹ lọ dira o, ẹ jẹ́ ká gbára wa o, gbogbo time yẹn ti lọ sìn. Kò sí, gbogbo yẹn ò sí mọ́ báyìí o. Ìwọ gangan ló máa jà fún rẹ báyìí, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ, ó wá dàbí pé àwọn ìjọba gan, pẹ̀lú bọ́n ṣe ń ṣe negotiation pẹ̀lú wọn, wọ́n ń ró wọn lágbára sí ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń fún wọn ní agbára sí ni. Àfi k'Elédùà máa gbà wá. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o. Àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lámábọ̀ là ní dé bá. K'Elédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.